Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
If you are ẹ kọ́kọ́ fi stage yìí lẹ̀, this carpet, leave this place first. Ìyá ọlọ́mọ àti bàbá ọlọ́mọ ló fẹ́ jó. Gbogbo Afrimec, gbogbo Afrimec ló fẹ́ bá wọn jó báyìí. A máa ṣe fast fast. Lẹ́yìn Afrimec, àwọn tó bá kù, àwọn máa pè wọ́n. Afrimec ló fẹ́ bá wọn jó. Lẹ́yìn ẹ, ẹ jọ engineer, ẹ tètè balance kìíní ó ń ṣe up and up, please, please. Lee Johnson ah. Òkè ẹ ká ṣe báyìí, ẹ jọ Afrimec, ẹ ní sùúrù. Àwọn ìyá ọlọ́mọ ló kọ́kọ́ fẹ́ bá wọn jó báyìí. Àwọn ìyá ọ̀rẹ́ Lee Johnson ó dán. Àwọn ọ̀rẹ́ ìyá ìbejì, ẹgbẹ́ jó jáde. Ẹ̀yin obìnrin yẹn, ẹ wá bá ọ̀rẹ́ yín jó pẹ̀lú bàbá ọlọ́mọ. Lẹ́yìn yẹn, a máa pe àwọn Afrimec. Nísìnyí, bàbá ọlọ́mọ, ìyá ọlọ́mọ àti àwọn ọ̀rẹ́ I am shy, ọ̀rẹ́ ìyá ìbejì ní kọ́ máa bọ̀ báyìí. Ẹjọ́ tó ní Ọlọ́run tọ́lá bẹ̀rẹ̀ ẹjọ́ padà tẹ́ ewu ẹnu burúkú padà wá sí ìbàyìí. Ẹ bá mi ní. DJ, thank you, DJ. Which of the DJ, DJ Rin àbí DJ Kamo? God bless you. Oya, over to our Adékòjú. Let's go.
Àṣàbí sọ wípé ọpẹ́ mẹ́ta lèmi yóò. Ó lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Aláṣàbí àlọ́ lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe òṣè ẹ̀dínní àná. Orí ẹ̀ ò ní kúrú. Ó lọ́pẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Mo rú láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹ́jọ́. Ọpẹ́ mẹ́ta, Àṣàbí ṣàdọ́là. Ọpẹ́ mẹ́ta lèmi yóò ṣe. Ọpẹ́ mẹ́ta, máa tọ́jú bí bọ̀. Prince ọmọọba Adékúnlé. Ọmọọba nílé ìfẹ̀yẹ lónìí tèmi. Òru láyọ̀, mo sọ láyọ̀, mo tún rọ́mọ gbẹ́jọ́. Ọpẹ́ mẹ́ta. I am shy, ó lọ́pẹ́ mẹ́ta. Mo tó bẹ́ẹ̀, oṣù mẹ́ta. Ọlọ́run mẹ́rin mẹ́rin, kò tó bẹ́ẹ̀ ojú. Àyà iṣẹ́ mi àyànfẹ́. Ọlọ́run olúborí, Ọlọ́run mẹ́rin mẹ́rin, kò tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Ẹ̀jẹ̀ máa ń kó lọ́nà fún. Ó tún wáyá mọ́ olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Olúborí ṣàdúrà fún mi. Gbé sókè. Olúborí ṣàdúrà fún mi, èmi ti ṣàdúrà. Ayọ̀lúborí ṣàdúrà fún mi. Màmá àdúrà mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.